You think I tell you from airport? Wá sáré.
Tí mo bá mọ̀ pé ẹ̀ ń tẹ̀lé wa, I would have stopped o.
Ayé ti sú mi, ṣé ló dàbí pé kí n gbọ̀n lọ.
Ẹ gbà mí ẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ilẹ̀ tó mọ́, ìgbà wo ni ò ní padà wá ṣú? Ibi tó bá ti kíyàn káàsán, ṣé wọn ò lè kíyàn kálẹ̀ ń bẹ̀ ni? So the both of you should stop pretending.
Ọmọ pógún ọdún kò rẹwà, bẹ́ẹ̀ ni kò dùn wò. Ó tún pọ́gbọ̀n ọdún, kò rẹwà still, kò tún wá lówó lọ́wọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ owó 40 ọdún, kò rẹwà, kò lówó lọ́wọ́, kò tún wá níyàwó ńlé. Between you and I, sọ fún mi, ṣé ẹni yẹn ò ti wáyé asán?
Tí ẹ̀gbọ́n náà, ta ló fún ọ lóyún yẹn gan, mo fẹ́ mọ̀.
Haúsá ni.
Ọ̀ṣọ́gi o, ó dẹ̀ gbà kan tó tó bẹ́ẹ̀ yẹn sára, ó dẹ̀ sára wúyẹ́ láwùsá pẹ̀lú gbogbo egungun wọn yẹn.
Ẹ mú àpótí ilé wọn, ẹ tì wá síta, tí àlé wọn, ẹ kó wá síta, gbogbo wọn náà máa pẹ́ lẹ́wọ̀n.
Ọkùnrin méjì propose sí ẹ lẹ́ẹ̀kan náà, oníkan fún ẹ láàyè. Ah, see, my dear, you better choose one of them.
Remember, I took away the seal. I broke your hymen. Look at me. What can I do without you? Life without you is nothing.
I know apparently I might not be the best choice, but there's just one thing I would like you to remember. My love for you will never die.
Omalicha, I suffered a lot because of you. Mo fi ara gba ìbọn because of you. I'm a very good man. You're a very good girl. Omalicha, please, let me be your husband.
I am what you need.
You can never forget.
You don't need them.
I am right Here.
lying. They are telling lies. They are lying.
Look at me. Look at me.
Ndo bá máa sọ Yorùbá ẹ̀tọ́ ló wà lọ́wọ́ ẹ̀.
Kò má See,
Look at me. Look at me.
Baby, I'm scared. Scared. I don't want to lose. I don't want to lose.
Who is the idiot? Who is the fool that has got that phone vibrating right now? Who the hell has got that phone ringing?
Madam, it's your phone.
Ó wá ní kò mú fóònù ẹ wá. Obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀. Ìwọ náà wàá mú fóònù fún máa bó de fún fóònù bí ọ̀dẹ̀ ṣọ́rí mà.
Mú mi èdè ni mò ń pè yìí tó ríngì ríngì láti ilé mo sì pé wọn ò gbé kọ́ ẹjọ́ ní sùúrù ẹ jẹ́ gbọ́.
Ọ̀rọ̀ yín ti yé mi, màá dúró kí ejò afàyàfà kó gbádùn kí tó máa lọ ní àbí. Ẹ ṣe gan, ẹ bá mọ́ mi jọ.
Dúró, tó bá jẹ́ pọ́kọ ẹ̀ ò sọ fún ẹ, kò yẹ kó yé wọ pé ìwọ ló máa dúró.
Sórí right tí rọ́pò mi ní as a man nínú ilé yìí lórí orí tó kẹ́, lèmi náà ní as a woman nínú ilé yìí lórí orí tó kẹ́.
Ọmọ ẹ sick, dọ́kítọ̀ ní pé èèyàn láti dúró sí for 30 days. Ẹ òun expect kémi dúró sílé pẹ̀lú ẹ.
So what you're trying to tell me right now is mo máa wà nínú ilé yìí for one month.
Doctor, all I want is for you just kill me. Give me poison. I don't want to die.
For a 10 years old girl tó fi lè máa sọ wípé òun fẹ́ kú. Kí n fóun yẹn poison tó ráwọn òbí òun ò nífẹ̀ẹ́ òun.
Báwo ni ọkùnrin ṣe máa máa dúró tọmọ nulẹ̀? Obìnrin lòmí mọ̀ yìí pé ó ń dúró tọmọ.
Wàá jókòó sílẹ̀ wọ̀ bí kàkà já ẹ rẹ̀.
Ẹ ìyá mi, ìyá àwọn náà ṣe gbọ́ ẹ̀yin kan mà wọ́n ìyá ẹ̀ ṣé èmi wọ́n ìyá alájà ẹ̀.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, mo mọ iye ọdún tí mo jókòó sílé láì ríṣẹ́.
Ẹ imagine, ó ń gba ₦100,000 per month, ìyàwó gba 550. O láròjinlẹ̀ ọ̀rẹ́.
Tó bá kórìí ẹ bá pé bíi ti tèmi, àárọ̀ lálẹ́ kò fi ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká depo sáàlà ẹ̀.
Má jẹ́ kí ti ìdílé bàbá mi, má jẹ́ kó gùn mí o.
Tó bọ̀ ẹ́ títí lè bàbá ẹ̀ bá gùn ẹ̀ tó mú ti lé ìyá ẹ̀ kó àdẹ̀ mọ́.
Tí wọ́n bá ní kí àwọn abiyamọ jáde síta, tẹ́ ẹ bá lọ jáde, ó jẹ́ kán mú yín, kán lù yín ni àbí kán so yín mọ́ chíà.
Wọn náà tó máa fún ní promotion, and you know what that means? Salary increment.
By how much?
Maybe 50,000. That's 150 a month.
Love is beautiful. Ìfẹ́ la kọjá òfin. Eh. Ojoro love na wayo. Make you no do me ojoro. Love is beautiful. Ìfẹ́ la kọjá òfin. Kàkàkàkàkà kàkàkàkà jọlùfẹ́ pẹ̀lú ara.
Kàkàkàkàkà kájà ló fẹ́ lè máa nà fúnra. Ojoro, ojoro, ojoro love na wa yo. Ojoro love na wa yo. Make you no do me ojoro. Love is beautiful. Ìfẹ́ la kọjá òfin. Fún wa nífẹ̀ẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́. Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro náà lánìdó. Ìfẹ́ látòkè wá. Fún wa nífẹ̀ẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́ lè mọ̀. Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ látò látòkè wá tó. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ dùn joyin lọ, ìfẹ́ tútù bí àdàbà, bí àdàbà, bí àdàbà. Love cool o, love is beautiful, love is calm oh, like a quiet storm. Where fit blow your mind oh, so make you no mind oh. The story wey Lamori dey talk about love, the story wey Lagbaja dey talk about love oh. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìrìn àjò ìfẹ́ ìrírí ni. Ìfẹ́ lè kọjú sí Táyé kó kẹ̀yìn sí Kẹ́hìndé. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Love is like a quiet storm wey fit blow your mind.
It looks like diamond in my hands, cherished like a dove in my heart. You are the moonlight in my sky. What a feeling! Is this love that I feel? Olómi, fàmọ́ mi kájọ fìfẹ́ wá. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ dùn joyin lọ, ìfẹ́ tútù bí àdàbà, bí àdàbà, bí àdàbà.
Love cool o.
Kọ́lọ́, kọ́lọ́.
Love is beautiful.
Love is beautiful.
Love is calm oh, like a quiet storm. Wey fit blow your mind oh. So make you no mind oh.
And what do you think you're doing, young lady?
Mom.
How many times have I warned you not to eat biscuits in this house? How many times have I warned you not to eat junk? Oh, ṣé kò tó ṣe ní school lẹ́lẹ́yà mi? This is what you do in school. Look at what you are eating. How many times have I told you that this is not good for you? Tell me.
I'm sorry, Mommy. But Mommy, you know I don't eat.
Shut up! You don't eat. Oh, because you don't eat, that's why you're eating junk. Do you know that this damages your health? This is not good for you at all. It is not. Oh, King Borough. Oh, King Borough. What do you say? Oh, okay, okay. No, you want to be querying me right now, abi? O fẹ́ máa query mi nílé. Ṣé ìwọ ló bí Àbí mo bí ẹ? Listen to me, young lady. When I tell you things, you listen. You listen. And listen to me. I don't want you questioning my authority in this house. Oh, keep going.
I'm sorry, Mom.
Go sorry for yourself. Nonsense.
I'm sorry.
Kórèdé.
Yes, Daddy.
Látàrí tí mo ti ń pè ẹ́, ó ṣe wá ń sọ̀kalẹ̀.
Mo ń reply messages lórí iPad mi.
I know. Mo mọ̀ pé orí iPad náà ló máa wà. Bó o sì lórí iPad, wàá wà lórí laptop àbí kó gbé iPhone dání kó ṣáà máa check one thing or the other. That is getting too much of you.
I'm sorry, Daddy.
You know, o need láti apply seriousness there as a man. At least ó yẹ kó mo ti by now ó yẹ kó ti máa forí ro what are the things, àwọn nǹkan wo ló lè máa gbé ṣe níbi iṣẹ́ tó fi máa rí ẹ bí olóye. Ẹbí wọn náà lánàá náà máa mójútó gbogbo ilé iṣẹ́, but tí ọ̀rọ̀ Facebook nǹkan kan yìí bá ti pọ̀ jù níbẹ̀, èèyàn lè lose focus o.
Mo ti ń pass away time mi since ìgbà tí mi ní nǹkan tí mo ń ṣe, Daddy.
Whatever the case, gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì.
Alright, sir.
Ah, mo kàn ní kí n sọ fún ẹ wípé business tí èmi àti àwọn Mr. Naya ní Spain tàjọ ń discuss, ó dà ń pọ̀ ti fẹ́ bọ́ sí.
Oh.
So à ń lọ finalize it by next week. Mo ń lọ sí Spain ló túmọ̀ sí yẹn. Mi ò fẹ́ kó bá ẹ lójijì.
Okay, ṣé ẹ dẹ̀ sure pé nǹkan tẹ fẹ́ invest lé lórí ẹ̀ kò ní flop up o?
No, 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 no. Ọlọ́run ọba ló ní 100%.
Of course.
But I can assure you wípé genuine business ni.
That's
After all, mi ń ṣọmọdé ní business. Àti mọ́ra àwọn tí mo ti mọ̀ tí mo mọ̀ pé company gidi tí wọ́n ní ni. So Ọlọ́run má jẹ́ àkó sọ́wọ́ lọ́wọ́.
okay, sir.
Ṣé o ti gbọ́?
Alright, sir.
Thank you.
Ẹ̀rín ló ń bọ̀ yìí o, ló ń bọ̀ yìí o, tèwé tàgbẹ́ kúrò lọ́nà o, ló ń bọ̀ yìí o. Ẹ̀rí dáná kò lọ oògùn báraka. Eyín ẹ ló fi hùn mí o, ẹ̀rín dá lọ́mọ kò láàbùkù kan tún gbà. Ó ṣe fẹ́ sílé níyàwó Paso Alábíà, ó ṣe yan lọ́rẹ́bìnrin o, ẹ̀rín dá lọ́mọ kò láàbùkù
Bàbá Jamiu.
Paso Alábíà.
Bàbá Jamiu, ó ti tó jọ. Ṣé wà?
Àpẹ̀lẹ́ wo sórí ká ní pé Ọlọ́run dá mi pẹ̀lú àwọ̀ tó wà lára ẹ̀ yìí lọ́lọ́run fi dá mi ni. Ah, wo ẹ̀rí ń bá máa jọ ẹ́ lójú o, èmi ò ní gbèlú yìí mọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, wọn ò ti gba ìlú Arab lọ, àwọn aláwọ̀ funfun, àbí kí n lọ Mọ́níkà kí n lọ tẹ̀dó síbẹ̀, torí pé bí òòrùn ìlú yìí tó bá pa ọ́, ó sì ọ́ wá dúdú ni wọn ò sì fẹ́ bẹ́ẹ̀ fún ọ, wọn ò fẹ́.
Ẹni tó pupa jù mí gan-an wọ́n ń gbé nínú ìlú wa yìí tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Òótọ́ ni ó ṣe ni pé tiwantiwa ebi wọn bá bí wa sínú ẹ̀ láàgbé, èmi náà fi jokes àní, mo fi jokes àní.
Bàbá Jamiu, gbogbo ìgbà lẹ máa ń pa mí lẹ́rìn-ín.
Àwọn Ọlọ́run wà nípa ọlẹ́kún, ẹ̀rín náà lọ̀rọ̀ yóò máa gbà ní gbogbo ìgbà, torí pé ọmọ ni ó wọ́n bí ọ nínú inú ilé rẹ báyìí.
Àmín.
Wọ́n sì kọ́ ọ̀tán gbẹ̀kọ́ ìwọ fúnra lára ẹ̀ tó wá mú wà mẹ́sìn, ó mú ẹ̀sìn ọ̀tán mú mọ́ wà, ó nítẹríba ni ó ti pọ̀ jù. Ah, wo mo fẹ́ràn rẹ gan ni o, bẹ́ẹ̀ mo sọ fún.
Ṣé bẹ́yìn náà lẹ máa ń sọ wípé ìwà rere ni ẹ̀ṣọ́ èèyàn?
Ẹ fẹ́ni ọba mọ̀ ọ́n mà níbi tiẹ̀, àìmọye àwọn ọmọ sàmsáàkù tá a ti pè, àwọn ọmọ àgbákì àgbá kan àtàwọn ilé ìtọ́ yàtọ̀ sí àgbákò bẹ̀ gangan tá a ti bá wọn sọ pé ìwà rere lẹ̀sọ́ èèyàn, wọ́n kọ́ wọn ò gbọ́. Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ ojú ọmọ alálùbáríkà ní tálùbáríkà ni ó sì bá ọ kalẹ̀ ń ṣàlá òbí kúndúrà tó ń láàyè ń kárí láì ẹ̀ ń bo lọ́dà.
Àmín. Mo fẹ́ get card ní Second Street ní Madé nsìn.
Ẹ́ nínú òrùn yìí Ọlọ́run má jẹ́ rí làbúrò ọ̀yá fún mi lówó.
Ah ah, rárá o. Nígbà tẹ́mi bá fẹ́ yín lówó kẹ́ lọ rà wá, ta ló máa dúró sẹ́nu gate? Àti pé mi lè rán àgbàlagbà ń ṣẹ́.
Ara ń tà ń sọ ní ni ọmọ ní ọ̀hún, bó bá jẹ́ àwọn ọmọ ọ̀bẹ̀jù Lẹ́kí ni àbáwọn ọmọ VGC mi, àwọn ọmọ bọ̀tí mi tí wọ́n ti dà tí wọ́n ti ṣèdí, wọ́n á sọ pé àfíìs àfíìs gbà lọ́ra wá ní ni ọba òkú sínú àfíìs àfíìs èbó ní èso àfíìs àfíìs Olúwo gbà, olúwo mọ̀ sánná ní káàkiri ìgboro lọ ní kọ́lọ́run ṣàánú, Ọlọ́run òkè ọ má wàá pẹ́ o. Tètè o, tètè, òrùn yìí ti ranjú o, ti ranjú o. Ọlọ́run ti ń tẹ HMI torí àkókò tọ́lọ́run kọ́kọ́ tẹ rẹ́dẹ̀ ló yìí dáa tó bá ti gbà pé Ọlọ́run tẹ HMI, tó bá bínú báyìí, ó lè tú obì mẹ́rin sórí olúwẹ̀ pa.
Hi, baby. How are you?
I'm fine.
Inú mi dùn láti rí ẹ nínú yàrá ọ̀dọ̀ mi. And there is something I want to tell you.
You want to tell me you love me?
Ṣé orí ọkàn mi ni? Yes, I love you. But tí máa máa béèrè, do you really love me too?
I think I love you. No, I'm sure I love you so much.
All right, baby. Ah, shit. This is imagination.
Make you no do me ojoro. Love is beautiful. Ìfẹ́ la kọjá òfin. Fún wa nífẹ̀ẹ́
Erin, please, my wish is for you to come to my life. Because I so much love you.
Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro náà
Erin, o ní fẹ́ bèrè question kan lọ́wọ́ mi.
Mom.
What's that?
Nothing so important, Mom. I was just going through a book. Nípa ọmọbìnrin kan tó jẹ́ wípé ó máa always ṣe láti rí ọmọkùnrin kan all the time, pàápàá tó bá fẹ́ lọ sùn. Mi wá understand if that is love or likeness.
Ó wù láti máa rí ọkùnrin every time. Mo máa ń ronú pa ẹ̀. Well, from my definition, that has to be love.
Yes! I said it.
Hey girl, look here. Yes, it might be love. But let me tell you what love brings. Bitterness, hurts, anguish, suffering. Ìfẹ́ kò dáa rárá rárá. Ó máa ń mú oríṣiríṣi ìyà, ìkórìíra, ẹ̀gbin, ìkorò. Tí ó bá jẹ́ wípé èmi ní ìfẹ́ láyé mi ni, gbogbo nǹkan tó rí tí mo kó jọ yìí, mi ò ní kó jọ. My life will be a shadow of itself. Love does not have anything to offer you other than pains. Ìbànújẹ́ ayérayé. Now, tell me, Pamílẹ́rìn, do you want to be a victim of that?
No, mommy. No, ma.
Is my food ready?
Yes, ma.
Go and set the table for me. And one more thing. Do not, and I repeat, do not read that book again. It is not good for you.
Yes, Mom.
Fún wa nífẹ̀ẹ́
Yes, Mom.
látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́. Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro náà lánìdó. Ìfẹ́ látòkè wá. Fún wa nífẹ̀ẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́ lélẹ́mọ̀. Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro.
Mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ wọn. Ìdí tí wọ́n tiẹ̀ ṣe kí n fẹ́ gbọ́rọ̀ fẹ́ sétí rárá. I have to ask her. Mummy mi ò tiẹ̀ kí n fẹ́ gbọ́ sétí rárá. There must be reason for that. I have to ask her.
Daddy, ẹ tún wá ń wò mí nínú ilé mi. Mi ń ṣọmọ kékeré mọ́.
I know. Kóredé, mo mọ̀ pé ó kì í ṣọmọ kékeré. Because àgbà ló mọ̀ dí ọ̀rọ̀ èyí tó ọmọ wẹ́wẹ́ ò lè mọ̀. And mo ti notice pé o ti wà ní balcony yẹn for good 1.5 hour. Tó jẹ́ pé o kàn ń yọjú, ò ń ṣe mí ò mọ̀ tó ń wá.
Nígbà tí mo tún máa yọjú sínú room ẹ̀ ń sìn, mo tún rí ojú window náà ló tún wà. Kí ni tó ń wá, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ?
Daddy, mo ń try láti meditate ni.
Oh, meditate.
Yes, Daddy.
Ẹ ìyẹn náà dáa, but all the same, my dear son, mi ò fẹ́ kó parọ́ fún mi. Because mo expect kó ti sùn níwòyí, ohun tó bá ń ṣe ẹ́, just tell me. Times without number mo ti sọ eléyìí fún ẹ. Kí ni tó ń ṣẹlẹ̀, ọmọ mi?
Daddy, oorun ò tí kùn mí ni. So, tóorun bá kùn mí, màá wẹ̀, màá ti sùn.
Ẹ̀yìn tí mo notice nìyẹn tí mo ṣe ní kí n wá yọjú sí ẹ.
Alright, Daddy.
Ẹ ó better kó lọ sùn because time ti lọ.
Ó dára, sir.
Okay, my boy.
Yes, sir.
Go and sleep.
Fún wa nífẹ̀ẹ́
Mommy, please.
látòkè wá
I just want to know.
tó yàtọ̀ nínú ìfẹ́. Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro lámìdó.
Don't run. Asa.
Ìfẹ́ látò.
I didn't feel this was the right time for you to know. But because you want to know. Ìfẹ́, ìfẹ́. When I started out with my husband, that is your father. Ìfẹ́ yẹn dùn. Ṣe ló dàbí pé kó má pín. We were seeing each other every second of the day. Tá a bá ríra wa lọ́jọ́ kan, ṣe ló máa dàbí pé èèyàn kan máa ṣàìsàn. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ ló máa ń dùn, òpin ẹ̀ máa ń korò ni. When I conceived you, bàbá ẹ̀ kò dédé change. Lúlù lójoojúmọ́. He will beat me. Like he didn't even care a bit about me. Every day.
Ṣé o mọ nǹkan? Mo kàn ń rò ṣá pé kí nìkan tí mo lè ṣe tí wàá kàn fi ní baby no, mi fẹ́ rí ẹ mọ́nú life mi. Just live my life. Kí nìkan tí mo lè ṣe?
Kí ni nǹkan náà? Kí ni nǹkan yẹn lè jẹ́ ṣá? Tí èmi bá kàrí máa fi sọ pé mi ò fẹ́ rí ìwọ orí tó kẹ́ mọ́. Darling, mo rí nǹkan náà. Okay, I think I need to tell you this in case you don't know. Ǹjẹ́ o mọ̀ tí mo ṣe fẹ́ràn ẹ tó ṣá?
Yeah.
O mọ̀. Ìfẹ́ tẹ̀mí máa ní sí ẹ kò mà kí n ṣèfẹ́ ẹyẹlé. Yes. Nítorí pé ẹyẹlé ló máa ń nífẹ̀ẹ́ tán síyàn, tó máa ń bónílé jẹ, tó máa ń bónílé mu, tó máa ń dọjọ́ ìṣòro, tó máa ń fò lọ. Òràn ọmọ níṣẹ́ fàyà tí lè mi. When I said I love you, I mean it. Darling, ìdí nìyẹn tó yẹ jẹ́ pé gbogbo nǹkan tó bá ń ṣe pátápátá ló tẹ́ mi lọ́rùn. Yes. Okay, there's just one thing mo ṣe rántí ni.
Kí nìkan yẹn?
Darling, bóyá tí mo bá rí ẹ pẹ̀lú ọkùnrin mi tí mo dẹ̀ ká yín gangan báyìí, gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ pé mi ò lè fi ẹ́ ṣeré, o mọ̀ pé nǹkan tí mo bá ń jẹ mi kì í fẹ́ pín jẹ. Bóyá yẹn ló lè mú mi sọ pé mi ò fẹ́ rí ẹ mọ́, but mi sure. Ó yàtọ̀ sí yẹn, kò sí nǹkan náà, darling.
Dúró ná baby mi. Ṣé ẹwà ni màá ní mò ń wà ní àbí owó? Nípa tí ẹwà, Ọlọ́run fún ẹ ní ẹwà. Ìwọ tó ṣe wí pé tí ọmọbìnrin bá kò lọ́nà, á ní ilé gbọ́dọ̀ jọkọ mi, kò tẹni sọpá lè. Tó bá dẹ̀ jẹ́ tó wá ní níwọ̀nba, so kí ni mo wá wá káàkiri?
Yeah, and dúpẹ́ lọ́dọ̀ ẹ lọ. And if that should be the case, á jẹ́ pé gbogbo ọjọ́ ayé mi ni màá máa fìfẹ́ sí ẹ.
Are you serious?
Like seriously.
Thank you.
Mwah. I love you.
I love you more.
Are you sure?
Fún wa nífẹ̀ẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́.
Baby, mo ń dúró, mo ní.
But ó rí pé mo wà lórí call now. Ó rí pé mo wà lórí call. Ó rí pé mo make call now.
Má Bínú ìgbà tí mo ti jókòó síbi látẹ̀kan tó dẹ̀ sọ.
I'll call you. Sorry, I'll call you back, please. Yeah, my bye sọ̀rọ̀ later jàre.
Baby, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ àtẹ̀kọ́ mo ti wọ́n bí o fi mí receive call mi ìbínú. Inú key tí mo tún ní láti fi wọlé, ó ti change key. Kí ló ṣẹlẹ̀? Mo ti pe nọ́mbà ẹ̀ for days now báyìí. Oh, pick call mi. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Àbí nítorí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ ni?
Ọ̀rọ̀ ewo gan ló sọ náà because mi ò really fẹ́ rántí mọ́ dáadáa.
Ok, nípa pé mo lóyún ni.
Oyún yẹn gangan ni mò ń dúró lè kó sọ. Why tó ṣe máa lóyún? Ṣé tó ṣe máa lóyún fún yàn nìyẹn ni? Ṣé tó ṣe máa lóyún fún yàn ni? Why tó ṣe máa lóyún? Tó bá fẹ́ lóyún mi àti àjọ máa jókòó báyìí, ó máa jókòó mi, máa jókòó mẹ́ẹ̀, àjọ máa sọ ni, àjọ máa jókòó, àjọ máa negotiate, àjọ máa conclude ni pé ṣé kò lóyún àbí kò má lóyún. Why tó ṣe máa lóyún fún mi? Yes now.
Baby, kí ló sọ yìí náà?
Kí ni nǹkan tí mo sọ mi báwo?
Ṣé o ti gbàgbé pé sọ fún mi pé love mi tó ni? Wọ́n gbà bó ṣe máa lọ.
Oh, talking about something pé òun love me, the next thing that pé kẹ́ ẹ fẹ́ lóyún, so o pé kò kọ̀ choke me àbí?
Ṣé o ti gbàgbé ni? Èmi orí tó kẹ́bà ni.
Oh, mo ti gbàgbé pé wọ́n lọ́ọ̀yà sínú ₦1,000.
Inú ilé iná ni.
Please, you need to go out now. Mo fẹ́ jáde tí mo ṣe ń tẹnu wọn látẹ̀kan. Mo lè máa ní láti tilẹ̀kùn mi.
Bákàrẹ̀ wọn náà ni.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣé mo ńlá ni? Dúró, ok, dúró, ṣó tí mo ti yọ ni? Kí ló ṣe ẹ́?
Are you alright?
Yes, ṣó ti yọ?
Why tó ṣe máa sọ pé mo ti yó? Ṣé ìwà tí mo wù tó ṣe wojú mi ó jọ ẹni tó ti yó ni?
Ṣó ti yọ ni?
Are you alright? Hello, hello, hello. Once again, kí ló ṣẹlẹ̀?
Má bínú, mo máa sáré sí oúnjẹ tó ń sè.
Nǹkan tí mi ń sọ gangan nìyẹn, mo ní kí o má ṣe oúnjẹ fún mi mọ́. Mo ní mi ò fẹ́ kó máa dáná fún mi.
Kí ló ń sọ náà? Báwo lèmi àti ẹ̀ṣẹ̀ jọ máa jọ gbé nínú létí mi lè dáná fún ẹ?
Ṣọ́ọ̀rọ̀ yẹn ni kò dáná fún mi, ṣọ́ fẹ́ poison mi ni? Inú ilé tèmi àti ẹjọ́ ń gbé torí ọ̀rọ̀ táwọn èèyàn bá mi sọ ni. O understand? Torí àwọn èèyàn ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ ni because máa ṣiṣẹ́ ń gbé pẹ̀lú yín tó ní problem ló ń jẹ́ fún mi, so má dáná fún mi.
Ó dàbí nǹkan ṣe ẹ́. Because I'm tired of all this.
Nǹkan ṣe ta ni?
Kí ló dé?
Are you alright? Ṣé èmi ló bá tó èmi ló bá tó gbọ́dọ̀ tó ṣe èmi ló bá tó gbọ́dọ̀ tó ṣe. Are you alright? Máa fọ́ ọmọ ẹ lórí, máa break record. Mo máa break record. Máa break record, máa fọ́ ọmọ ẹ lórí. Máa fọ́ ọmọ ẹ lórí. Máa fi nínú bá ṣe jẹ́, wàá kúrò nílé mi pẹ̀lú yín tó yẹ. Motherfucker.
Fún wa nífẹ̀ẹ́
Mommy, ṣé bí daddy mi ṣe máa ń nà yín títí nìyẹn ni?
látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́.
I suffered. Ìyà jẹ mí.
Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro náà lámìdé
The beating went on for so long that at some point I decided to take my own life.
látòkè wá.
My me. I decided to take drugs and kill myself. Àmọ́ màmá mi sọ fún mi pé tí bá rí dùnú lára ọkọ mi, ó ṣeé ṣe kí n rí dùnú lára ọmọ tí bá bí. That was why she named you Olúwapamílẹ́rìn Ayọ̀. Kò pẹ́, your father was involved in an accident. That was how he died. Maybe if he hadn't died, maybe things would have continued that way.
Mo rántí pé ẹ sọ fún mi pé wọ́n ti kú. Bó mi mọ̀ pé ikú mọ́tò lọ kú. My father is so wicked. He's wicked. Mommy, mommy, don't cry. Mommy, please. Mommy, don't cry. Eh? Ṣé pé ìfẹ́ burú?
Ọkọ mi,
Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ dùn joyin lọ, ìfẹ́ tutù bí àdàbà bí àdàbà bí àdàbà.
that is just a tip of the iceberg. Love is only sweet when it starts. Ìgbẹ̀yìn ẹ̀ ìkorò ni.
Love
It looks
Kórèdé.
Daddy, ẹ káàbọ̀ sir.
Mo ṣílẹ̀kùn, o notice pé mo dé. Mo ń ṣe ẹkú ilé ẹkú ilé ọ̀hún ti ìgbà tí mo yọ kíní ilé tí ẹ. You see, ara ohun tí gọ́ọ̀mẹ̀ntì máa ń bá wa wí fún nìyẹn. Sórí kíní tẹ máa ń gbé sétí yẹn, ó wà risky gan. Tó jẹ́ pé àti ẹ̀dùn pẹ́pẹ́ inú ilé nìwọ ti gbé sétí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀ kàn gbé sétí lójú títì. Mọ́tò à blow horn títí ẹ̀ ní gbọ́. And iPad ẹ kí ló ń wò lórí ẹ̀ látijọ́ tó jẹ́ pé kò máa ń keep ara ẹ busy láti máa wo pictures oríṣiríṣi.
Daddy, picture ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ ni?
Bẹ́ẹ̀ sà.
Let me have a look. Oh, ah, so beautiful. Ah, èèyàn ò ní ní irú ọ̀rẹ́ báyìí náà kó má máa wò ó ní gbogbo ìgbà. Kó tó kó má mọ̀ kó má rántí pé èèyàn ń pè ẹ́.
Ah, daddy, ọ̀rẹ́ mi ni sẹ́.
Of course, mi ò expect kó jọ́ta ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ náà ló gbọ́dọ̀ fẹ́. Àbí èèyàn lè fẹ́ ta èèyàn.
Rárá sir.
Advice mi sí ẹ ni pé ẹ arrange bẹ́ẹ̀ ṣe máa múra yín wọlé. Ìwọ náà ń ṣọmọdé mọ́.
Bẹ́ẹ̀ sir.
You understand?
Yes sir.
So èmi náà need ẹ mú ìyàwó ẹ wálé kárí. O ti gbọ́?
Okay, daddy. Báwo ni ibi iṣẹ́ yín?
No, kò bad.
All right, sir.
Enjoy yourself.
Thank you, sir.
Ìfẹ́ tútù bí àdàbà, bí àdàbà, bí àdàbà.
Daddy, mo fẹ́ bá yín sọ àwọn nǹkan kan.
Go ahead. Kórèdé. Èmi ò mọ ohun tí o fẹ́ bá dáàdi ẹ sọ tó tún máa máa bà ẹ́ lẹ́rù. Ah, bí mo ṣe ń wo ojú ẹ, ó dà pé stress wà ń bẹ̀. So, kò sí ohun tó ń lọ́bọ̀ lókè tílẹ̀ ò gbà. Just tell me.
Daddy, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé nǹkan tó ń jẹ́ ìfẹ́.
Ìfẹ́?
Bẹ́ẹ̀ ni sir.
You mean love?
Bẹ́ẹ̀ ni sir.
Huh. Anyway, jẹ́ kí n seize opportunity láti explain díẹ̀ fún ẹ.
All right, Daddy.
Love is God and God is love. Ìfẹ́ ni Ọlọ́run. Ìfẹ́ ni ẹ̀mí. Ìfẹ́ ló mú kí ọkọláya wà for long tí wọn ò ní rí àléébù ara wọn. Tí ọ̀rẹ́ méjì bá wà, tí ìfẹ́ bá wà, kò ní sí ohun tó lè dájà lẹ̀ láàárín wọn. Ṣé wàá rí ìfẹ́ tá à ń sọ yìí, òun ni Ọlọ́run fi ṣe ẹ̀dá àwa èèyàn nítorí pé ó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́ ló fi fi gbogbo nǹkan mèremère ló fi dá wa lọ́lá tó fi fẹ́ ká máa ṣeun dáadáa. Ìfẹ́ tó ní sí wa ló ní sí ẹyẹ ojú ọ̀run. Ìfẹ́ ló fi dá ẹja tó wà nínú igbó, ló fi dá ẹranko tó wà nínú igbó. Ọmọ mi, sórí bí oyin ṣe dùn tó nílé ayé, ìfẹ́ ni ó tún dùn ju oyin lọ.
Daddy. Bẹ́ẹ̀ ni sir.
With love means you have everything. Tí ìfẹ́ bá ti wà, ohun gbogbo lèèyàn ní nílé ayé. Sórí tá a bá ní ká máa explain n tó ń jẹ́ ìfẹ́ láti èní títí di ọ̀túnla, a sì máa máa explain ẹ̀ lọ. Ní kúkúrú, ìfẹ́ ni àkójá òfin, ló kó everything já.
Ìfẹ́ ni àkójá òfin. Daddy, ẹ ṣé gan. Ẹ jẹ́ n fi yín lẹ̀ kẹ́ lè relax. Ẹ ṣé sir.
Thank you, Korede.
Ẹ ṣé, Daddy.
All right, take care. Korede. Gẹ́gẹ́ bí n tí mo ti sọ fún ẹ síwájú.
Yes, sir.
Tó bá ní anything tó ń bá fún ẹ àbí tó ń disturb mind ẹ,
Yes, sir.
má hesitate láti sọ fún mi.
All right, sir.
Though I am your father, but apart from mi pé mo jẹ́ dad ẹ, mo fẹ́ kó rí mi bí brother ẹ, ká jẹ́ tẹ̀gbọ́n tàbúrò, bí ẹbí ẹ, everything to you.
All right, Daddy.
Please.
All right, sir.
Thank you, my son.
Ẹ ṣé, sir.
All right. Thank you, my love. Love.
Pàmílẹ́rìn, ẹ kí ló dé? Ojú ẹ tó jẹ́ pé ní gbogbo ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ̀ríntẹ̀rín, tìdùnnú tìdùnnú ni gẹ́gẹ́ bí ó kọ rẹ̀. Bó ti wá ń rẹ́rìn ní lẹ́wà ó máa wá jáde sòǹbẹ̀. Àmọ́ bó ti ń wò yìí, ẹ ó jọ pé nǹkan kan ń bí ọ nínú tí ò múnú ẹ dùn. Ẹ mo sì fẹ́ ọ sọ fún mi. Torí.
Rí wípé èmi àti ẹ̀yí kan náà ni ń bọ̀ bá wa sọ̀rọ̀ fún mi ń bò lèmi ti fẹ́ gbà wọlé sí ọ lára.
Jamiu, I don't understand. Kò yé mi. Ó dàbí pé mo wà in love with someone, but mọ́mì mi sọ fún mi pé ìfẹ́ ò dáa. Wọ́n ní ìfẹ́ burú púpọ̀. Kódà ó burú ju èṣù lọ. I don't understand.
Gbà mí lẹ́rìn. Bọ́rọ̀ ẹ bá yé mi dáadáa, o ní èèyàn kan lọ́kàn tí o fẹ́ràn, tó nífẹ̀ẹ́ sí, tóun náà sì nífẹ̀ẹ́ sí ọ. Àmọ́ ohun tí wàá ń dá confusion lẹ̀ fún ọ ni wípé mọ́mì ẹ ní ìfẹ́ ò da, ó burú, ó korò bíi jogbo. Òun ni wàá ń dà ọ́ láàmú tó fi mọ eléyìí tó fẹ́ ṣe náà méjèèjì, àbí?
Bẹ́ẹ̀ni.
Mo ń wí náà, ọ̀rọ̀ téèyàn bá sọ síta lèèyàn wá sóńsàn sí. Eléyìí téèyàn bá sọ ta kò lè rí sóńsàn sí. Àmọ́ torí pé ó ti sọ nísìnyí, sóńsàn ti wà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Sórí ọ̀rọ̀ ayé yìí gangan fúnra lára ẹ̀, ó dàbí ìlú gángan ni. Ìlú gángan tó jẹ́ pé ojú ní ọkọ̀ sẹ́nìkan báyìí, ẹ̀yìn ní ọkọ̀ sẹ́lòmíì. Kò tètè yé ọ àbí? Ok, jẹ́ ń là á hàn. Bẹ́ẹ̀ mi ṣe jókòó hàn yín, mo kọjú sí ilé yìí. Ìwọ wá jókòó kó yí àga ẹbìrì kó wá kọjú sí àyìn. Ǹjẹ́ ohun tèmi ń rí wájú ni, ǹjẹ́ ìwọ lè rí? Èrè yìí téwọ́ ń rí lẹ́yìn, ǹjẹ́ mi lè rí?
Rárá.
Kò ṣeé ṣe bí ìlú gángan gangan ni. Léyìí tó túmọ̀ sí wípé ohun tó kọjú sí ọ̀dọ̀ ẹ̀yìn àwọn màámi rẹ̀ ni wípé ìfẹ́ ò da. Bóyá wọn ò sálábàápàdé ọkùnrin tó sòótọ́ pẹ̀lú wọn ni wọn ò ṣe fẹ́ràn ìfẹ́ àjọgbé. Àmọ́ tí èèyàn bá bá ìfẹ́ tó bá ọkùnrin àbóbìnrin alábàríkà tí wọ́n jọ mọ̀ wọn ara wọn, tó mọwọ́ ara wọn, tọ̀rọ̀ wọn yéra wọn, tó bá bá pàdé, èèyàn ò ní gbàdúrà kóun bọ́nú oko fẹ́. Bẹ́ẹ̀ ni téèyàn bá kán lágbá mi ẹ̀ báyìí, inú wọn máa dùn ni. Ẹ jọ gbé kalẹ̀, ẹ jọ mọ ṣe, ẹ jọ mọ jẹ, ẹ jọ máa mú papọ̀. Kódà ẹ jọ máa ṣe gbogbo nǹkan débi wípé bí ẹnì kejì ẹ ò bá tì sí lọ́dọ̀ ẹ báyìí, ọkàn rẹ ò ní balẹ̀. Ẹ ní lè sùn, ẹ ní lè jẹ, ẹ ní lè wo. Débi pé ìgbà tẹ́ bá tó fojú kanra yín, inú yín wá yọ, ayọ̀ yín ó kún. Sórí bọ́ bá sọ bẹ́ẹ̀ lójú àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ fẹ́ wọn láti kékeré, tí wọ́n fi dọ́gọ́rùn ọdún lórí ẹ̀, tí wọ́n fi dọ́gọ́fà ọdún lórí ẹ̀, inú wọn ò ní dùn sí. Ìfẹ́ dá ọ̀pọ̀, ìfẹ́ ládùn olóyin.
Daddy Jamiu, ṣé ẹ wá sọ fún mi pé ìfẹ́ dà?
Ẹ̀rín, ìfẹ́ dá, kódà ó dùn. Ìfẹ́ dàbí ọkọ rẹ ni. Téèyàn bá nífẹ̀ẹ́ gidi, ìfẹ́ ó máa pààyàn lẹ́rìn ni. Bẹ́ẹ̀ ni, èèyàn ò ní rojú nígbà kọ̀ọ̀kan débi pé èèyàn ó bínú. Bẹ́ẹ̀ mo sọ fún un. Love is bush, love is bush.
I disagree. Yes. Mummy mi ò lè parọ́ fún mi now.
Ẹ ṣé mi lèmi wà parọ́ fún ọ? Ẹ ṣé mi lèmi ò parọ́ fún
Mummy mi ò lè parọ́ fún mi, so.
Ìjẹ̀bú, ó ní ọmọ pupa kan tó ń gbé ní next compound wa yẹn.
Next compound. Ah, ó pupa, ó mọ rètèrètè, ó nẹ́wájú.
Exactly. Ó ti pọ̀ jù.
Ẹ̀rín ọlá yẹn sọ yẹn, ẹ̀rín rẹ̀ yẹn, ọmọ dáadáa, ọmọ rẹ̀ jẹ́ sọ ẹ́ di anytime rẹ̀ máa kọjá akíbi ṣe mọ́ sọ bóun ṣe jẹ́ ẹṣẹ́ rí ilé yẹn àbá mo ní ọ̀rẹ́ kan níbẹ̀, gate man man lọ síbẹ̀ dáadáa.
So ẹ ní access sí ọmọ yẹn.
Ẹgbẹ́jú ẹ̀ṣẹ̀ access nìkan, mo ní GT Bank, mo ní Zenith Bank, mo ní UBA, dédé náà àjọ máa ń wọlé ṣe sọ́fọ́, mo lè wọlé, mo lè jáde. Ẹ̀rín ọmọ dáadáa, gate man gan, very close friend àjọjẹ.
Ìjẹ̀bú, kí n má parọ́, mo like ẹ̀. Ah, mo like ẹ̀ gan ni.
Mr. Kowede wọn fọwọ́ wọn láìka ọmọdé ẹ wẹ́ máa wọ̀ ṣe rí kókó yẹn máa ṣe ní mi jọ ẹ jẹ́ kí mi rí transfer kí mi ti rí pánpánpán pánpánpán kó ní ọ̀tún dé location pán.
Kókókó, ẹ máa gbọ́ pìpìpìpì kẹ́ mọ̀ pé ó wúwo síbẹ̀ nìyẹn.
Yéè pínpín adé ọmọ dáadáa ẹ̀rìn wọ́n ti ṣe má wọ̀rí ọmọ dáadáa rà kí n sọ fọ kó come I come, kí n sọ fọ kó jáde a jáde. Àwa ọ máa wá o.
Ìjẹ̀bú. Ó ṣe jẹ́ pé wo ò mọ̀ ju àròyé ẹjọ́ lọ ní gbogbo ìgbà ń tiẹ̀.
Ṣáà ṣì mí nẹ́mi discussion pẹ̀lú Mr.
Wọ́n fi ṣe é ni. Lọ sí gate fún mi. Jáde lọ.
Yes sir.
Kóredé. Jọ lọ bá mi gbé briefcase mi, mo ti gbàgbé ẹ̀. Sáré bá mi gbé wájọ. Ṣí gate o jàre.
Yes sir.
ọ? Ó tí gbọ́n gangan ló wá rí n tó máa ń mú ìyàwó gangan. Ìlù n tí máa ń gbọ́ lọ́jọ́ ìgbéyàwó ni a máa gbọ́ oúnjẹ ọ̀fẹ́, Ẹran ọ̀fẹ́, omi ọ̀fẹ́ ni máa jẹ. Yóò máa jẹ́ ọjọ́ dàdéke ọkọ tẹ́lẹ̀ ẹ̀ bá burú tí ò lówó lọ́wọ́ ni yóò wá ká ọlọ́rọ̀, yóò máa wo wèrè pé olórí.
Pa mí lẹ́rìn-ín.
Ẹ káàbọ̀, ẹ kúlé.
What are you doing there? Kí ló ṣe bẹ́ẹ̀?
Mommy, are you set to go out?
No, I'm not. Silly idiot. You are very daft for asking me that silly question. What are you doing here?
Yeah, Mommy, we're just gisting.
You are gisting with this thing. You have the effrontery to be gisting with this thing. Ah, you should be ashamed of yourself. And what is so funny to feel really kakakakaka before bẹ́ẹ̀? Get inside! Silly thing. What is going? Okay, Mom. Go inside! Go inside!
Ẹ máa wo mà ṣe rí ẹ ń tí ń pa lẹ́rìn ni tí ń bá sọ fẹ́yìn náà, ẹ̀rín ẹ̀rín àárín tàgìrì jẹ ẹ̀rín lẹ́rìn àárín tàgìrì pé ẹ kọlù gidi báyìí. Ṣe rí ọjọ́ ìgbéyàwó ni n tí máa ń mú ọkọ.
Shut up! Listen to me and listen good. The only reason why you are in this house is to open that gate and close it. Tí o bá gbọ́ dáadáa, ìyẹn ni pé kò ṣílẹ̀kùn yìí, kò dẹ̀ tí nǹkan tó ṣe wà níbí nìyẹn. Tó bá ṣe any other thing apart from that, o máa lose iṣẹ́. And let me sound a note of warning to you. I do not, and I repeat, I do not want any relationship of any sort between you and my daughter. Mi ò fẹ́ kí ìwọ àtọmọ mi kẹ́ get close in any way, or else, you lose your job or máa lose iṣẹ́ iná bá dé kájú ẹ lọ. Bloody nuisance, silly nitwit, stupid thing. You think I'm a foolish person like you? No 92. Bloody idiot. Open the gate for me.
Ìjẹ̀bú.
Sir.
Ẹ má ẹ jókòó, ẹ má gbọ̀n, ẹ má. Ẹ jọ̀ọ́. Lẹ́tà yìí
Ẹ má sáàkì mi, ẹ má sáàkì mi, ẹjọ́ torí Ọlọ́run. Ibi èyí mi ti ń jẹ́ àwọn àárọ̀ tó ti ọ̀sán tó ti alẹ́. Ẹ má sáàkì mi, mi rè ń bọ́. Mi fún mi tó ti bá fún mi nílé ìtàn, ọmọ gbé mi sọ́mọ́. Ìmọ̀ tó sẹ́ẹ̀dì àkáǹtì nọ́mbà ọ́ kí n sẹ́ǹdì owó síbẹ̀ dédé àwọn Kẹ́hìndé fún àtàyè ònìyàn ìtẹ̀lẹ̀. Èmi lè fi sẹ́ǹdì owó sí wọn, ẹ má sáàkì mi o.
kì í ṣe sack letter,
Ẹ àbí promotion letter nga tí máa kúrò àti géètì bọ̀ wá sínú ilé tán. Tí mo lọ sọ fún yẹn fẹ́ sọ mi di kúkú nulẹ̀ kí n máa dáná náà rọ náà sọ̀nà alẹ́ kí n máa jámàlà nkọ̀kọ̀ rẹ̀ bìrì.
kì í ṣe letter of promotion. Mo fẹ́ kẹ́ fi lẹ́tà yìí kẹ́ fi ṣoore kan fún mi.
Orí àṣà àwọn tálíkà wọ́n máa ń ṣòro olówó. Mo ti mú ẹ, màá sọ dídé yẹn sọ fún mo ṣe oore nínú ẹ. Orí sẹ́fẹ̀.
Ẹ bá mi mọ bí lẹ́tà yìí ṣe máa dọ́wọ́ Ẹ̀rín.
Alo wa mẹ́.
Bájàmíù.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi rẹ̀ mi.
Mo ti gba géètì náà tẹ̀kọ́ bí ìbá.
Àdámù wa nù ilé, ó sì mọ̀ pé kò gba gbẹ̀rẹ́, kò gbá gbo.
Lórí oko ẹ ń fẹ́ àárín ẹ fọ́rọ̀ kan ó ṣe kókó.
Ẹ kí o sí.
Ẹ nọ́mbà 1 ṣe é rí dédé irun à ń sọ ọ̀rọ̀ yẹn ti náà yanjú o nítorí àkọ́kọ́ níbẹ̀ kórèdè òun rè filẹ̀ táwọn mi kí n jọ kí n la fún olólùfẹ́ òun bí ọmọdé yẹn yí òun àìtì wọn tó ń di àti òun wọn kò ń ro àti òun báyìí kò ń jẹ́ àti òun Ọlọ́run ẹgbà òun rè.
Níbo?
Lọ́nà ẹ̀sìn kí ṣẹlẹ̀.
Ìjẹ̀bú. Ẹ bó ló ti ń ṣe nǹkan tiẹ̀ báyìí? Ó ní èèyàn kẹrin àti ẹ̀ ó ti fẹ́ jábọ́, àti ẹ̀ ó ti fẹ́ bọ̀s, ọwọ́ àtòrí ẹ̀ kémi ọgbà lẹ́tà kódà ẹ má ro kúrò mí, ẹni bá ro kúrò mí yóò fọmọ rọ́pò. Kí ló dé sọ̀wọ́ mọ̀ pé lẹ́tà ni wọ́n fi padé lẹ́gí wá tó gba bọ́ǹbù tó kú ní.
Ẹ má ro kúrẹ́ rẹ̀ náà àbọ̀ ọmọ kékeré ni ẹ wò yín sọ gbìyànjú àti sọ fọ ọ ní ẹ òun jẹ́ àti rẹ̀ nàwọ̀, òun jẹ́ ọpọlọ rẹ̀ nàwọ̀, òun láìkì rẹ̀ ó fọhún lẹ́tà ara ẹ wò èsì lẹ́tà bọ̀m̀bù ẹ wò ọ̀rọ̀ dídí ọ̀rọ̀ ẹ ń sọ òun rè ẹ òun rẹ̀ gbà.
Kí wọ́n fún Pamílẹ́rìn ògo náà lé wa.
Ẹ bá mi palẹ̀ lẹ́rìn. Bẹ́ẹ̀ ni pépà ń ra oògùn wọ́n ti ṣe oògùn mẹ́ta ara ilé sound náà.
Mo ṣèkìtì náà kì í ṣoògùn nìkan ni, bẹ́ẹ̀ ni ó ti dẹ̀rọ̀ bó ti wà yìí. Gbogbo ohun tí bá ń bẹ́nu ẹ̀ yọ dẹ̀rọ̀ ni. Ṣé tí n bá ti fún ó ti tán, kò jù bẹ́ẹ̀ lọ, kò sí wàhálà.
Ẹ kọ́ bá mi fún. Ẹ ó tán òun rè ẹ ó tán. Àwọn ṣe gidi gan.
Ìjẹ́bújẹ́bù ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ lẹ jẹ́ tèmi, àlọ́rẹ́ mi lẹ jẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi náà rí, ọ̀rẹ́ mi náà rí.
Bẹ́ẹ̀ ẹ sì rán ni ọ̀lẹ́fẹ̀ mi jẹ́ ọ̀rẹ́ mi ẹ má máa sọ yẹ everybody. Àbúrò máa ṣe ọ̀rẹ́ ẹ wọ́n tẹ̀ wùtì ọ̀rẹ́ náà yà. Ẹ sì rán ni ọ̀lẹ́fẹ̀.
Ẹ̀rín ayọ̀ wo o ní lẹ́tà
Láti bo?
Ẹ̀yìn post office ilé ẹ̀gbẹ́ wa hàn yín, níbẹ̀ ló ti rí lẹ́tà. Ó rí pé adùn wà ń bẹ̀. Torí bí èmi náà ṣe rí bí wọ́n ṣe sín ọwọ́ kọ́ ni mo mọ̀ pé rere ni ìròyìn ayọ̀ ní ọ̀jẹ̀. Amlẹ̀, kí ló dé? Ẹ gbà mí lẹ́rìn, kí ló dé? Kí ló dé tó ń ya lẹ́tà tó wá láti post office? Kí nìkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Bàbá, ṣe rí nǹkan tó wà nínú lẹ́tà yìí, ọ̀rọ̀ ìfẹ́ ni. Mi ì dẹ̀ ní nǹkan kan láti ṣe pẹ̀lú ìfẹ́.
Ẹ ṣe bá ti jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Àbí mi àti òjò sọ? Mo sọ fún ọ, mo ní pé kó má tẹ̀lé mi. Àbí ṣe mo kọ́ sọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ wọlé sí.
Bàbá Jamiu, mummy mi jẹ́ kó yé mi pé ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn bí oyin, ṣùgbọ́n ìparí ìfẹ́ ó máa ń korò bí jogbo. Mi ì dẹ̀ fẹ́, mi ì tiẹ̀ fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ayé mi rárá.
Pamílẹ́rìn, Pamílẹ́rìn, wo mo fi ọ gbé tàní dànù, kó wá gbé titan tòní, mo fi ọ gbé wọ̀. Torí àgbọ̀nrín èsì ní gbogbo eléyìí tó ń jẹ lọ́bẹ̀ ni. Nígbà mo sọ fún ọ níjó ni mo ṣàlàyé ìfẹ́ fún ọ. Ọ̀dà kí ló dé tí wọ́n fi ní ìbẹ̀rẹ̀ ìfẹ́ yìí máa dùn bí oyin ni? Kí ló wá mú ìbẹ̀rẹ̀ ìfẹ́ tó dùn bí oyin ni? Kí ló mú tí fi ń korò bí jogbo nígbẹ̀yìn? Léyìí tó túmọ̀ sí wípé ìfẹ́ tẹ bá ní, tẹ́ ẹ bá jọ fi iná kan bára yín lò tó jẹ́ pé ìfẹ́ àgàbàgebè ni, ìfẹ́ tí ò déná, ènì ní korò. Sórí ẹni tó bá nífẹ̀ẹ́ yẹn, téèyàn bá bá lálùbáríkà ní èèyàn gidi wọ mọ́tò fẹ́ pọ̀, ìbẹ̀rẹ̀ ìfẹ́ yóò dùn bí oyin láàárọ̀, yóò dùn bí oyin lọ́sàn-án, bẹ́ẹ̀ ni ó sì dùn títí tí ìdọ̀jú alẹ́. Kí wàá lọ kí ló ń rò, kí ló ń nira lára fún? Bí tí dùn kálẹ̀ ní ìfẹ́ mo sọ fún ọ, tọ́ ìfẹ́ wò kọ́ mọ̀ pé rere ni.
Ẹ bá Jamiu, lẹ́tà ń sọ fọ́ kó fún ẹ̀rìn kan ṣó ti mú.
Mo máa mú fún un. Ntọ́ wá yà mí lẹ́nu bẹ̀ ni wípé nígbà mo gbé lẹ́tà lé lọ́wọ́ báyìí, n ò mọ̀jà tó wà láàárín òun àti lẹ́tà ni.
Kí ṣẹlẹ̀?
Ńṣe ló fà á ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ẹni ọwọ́ aṣọ. Ọ̀ya!
Ó ṣe máa ya lẹ́tà.
Ọ̀yá mi!
Lẹ́tà lè jẹ́ lọ́wọ́ ní ọkọ̀ bí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ sì mú edit níwájú.
Ó yá!
Ẹ wo ẹ ṣàkóso ló fà ya o.
Ẹ ọ̀ya!
Ó ti yá o.
Kódà ó ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ọwọ́ aṣọ ni pàápàá, ó sì dùn mí ọkẹ́ mi náà lára o. Ẹ dákun, ẹ mo fẹ́ bi ọ́ ní ìbéèrè kan. Èdè wo ló kọ́ ẹ̀yìn lẹ́tà tó kọ nìsín?
English ni.
Èdèkéde ọ̀rọ̀kọ̀rọ̀ ẹ ṣe máa lo English abínibí.
Ìwọ náà bá ti máa lo èdè èbó. Ó mọ̀ pé èdè èbó ń gbà mí. Ó lè gbòdì, kò tí ẹ̀ gbọ́dà tí ẹ ti ṣí wò débi pé ẹ̀yìn ọmọ tó wà ń bẹ̀. Èbó ní kẹrùn sí ní ọ̀kẹ́ fáyà ní pa.
Ó ya pẹ́rẹpẹ́rẹ.
Lọ́ba bó bá dijọ́ mi, Yorùbá lè yẹn lò. Ẹ ọ wá bẹ̀rẹ̀ láti ẹ sí olólùfẹ́ mi.
Ọ̀wọ́n.
Pàtàkì ọ̀rọ̀ mi sí ọ ni wípé
Mo kú.
sí bọ̀dá gọ̀ọ̀gọ̀ present tense.
Ọ̀dà gọ̀lùgọ̀.
Bàbá Jamiu. Ẹ ṣe gan Bàbá Jamiu. Ẹ Ìjẹ̀bú.
Ẹ kí n wá.
Má worry, mo ń bọ̀.
Kọ́ní ẹ̀ ti gbòdì, kọ́ní ẹ̀ ti gbòdì, kọ́ní ẹ̀ ti gbòdì.
Wàhálà ni. Ó mọ̀ pé tí nǹkan bá bá yẹn lójijì, èèyàn wà sort of word.
Bóyá máa bó mo ṣe máa rí yẹn.
Láìsí ọ̀pá yẹn lérí lọ ni.
Wọ́n lè nà blood test rẹ̀ kẹ́rin yẹn láṣẹ di blood wọn létí. Nítorí ọdún náà má kọ́kọ́ kọ́ lẹ́tà yìí. Ọ̀sẹ̀ kan ni wọ́n lò. Wọ́n pè director, wọ́n pè location, wọ́n pè production, wọ́n pè editor, wọ́n pè climax, come and short this kan ìbẹ̀rẹ̀ date of production máa dára fún oníyàn lọ embassy kan bẹ́ẹ̀ náà má parí body ẹ mọ́ sọ fún informal letter ra introduction, body and conclusion náà dé body I mi kẹ́ kọjá I I I I. Ìjojúmọ́ ṣáá ní ohun tó ń di ara ibà yìí. I'm gonna mix everybody ọ̀gá o. Ẹ dìde lè máa wá empty ọ̀gá o. Ọ̀gá on travel náà Ọlọ́run jẹ́ kí mi náà mọ́ sọ́wọ́ náà jọ́kànjọ́kàn. Máa lọ Amẹ́ríkà, máa lọ London. Àjọ máa la kó fàdédé náà bọ̀. Agbára Ọlọ́run bó ṣe máa jẹrìí yẹn confirm wa. Ah, ìlú máa wá empty. Èmi tó ń ti kán ti ń pè sunshine nìkan àjọ màmá màmá fún oúnjẹ àárọ̀.
Ìjẹ̀bú, ẹjọ́ wo ló ń rò bí ń sìn?
Ìwọ yìí rárá sáà yìí jẹ́ kán mọ̀ sọ̀fọ̀.
Ṣẹ́jọ́ mo ní kó wá rò ní.
Rárá sáà yìí kò jẹ́ kí wọ́n mọ̀ sọ̀fọ̀ ní dèdè lè lọ ní ilé máa wà empty máa ó sọ̀fọ̀ ó má kú èmi nìkan. Mo dẹ́ lè wá síbẹ̀ kí máa lo operate TV kí máa ṣe dèdè náà.
Sí? Tọ́rọ̀ bá ti pọ̀ ju ìsọkúsọ lèèyàn máa ń sọ. Ta ló sọ fún ẹ pé everybody ló ń travel? Èmi nìkan ni mò ń travel now.
Ah, safe trip sir. Yes sir. Kí ìrántí àti múràn ọkọ̀ bọ̀ mí o.
Oh, your way, my friend. Korode, are you set?
Yes, Daddy. Lọ sí Buni, sir.
Ó yẹ kó mọ̀ pé ó máa lọ drop me sí airport now.
Ẹ sọ yẹn fún mi tẹ́lẹ̀, Daddy.
Ah ah, ṣé kò yẹ kó expect ẹ? Ṣé kí n máa tún gbé drop lọ nígbà tí mo ní ká lé? Tí mo dẹ̀ nọ́mọ tó máa drop mi?
All right, Daddy.
Ah, anyway, wàá drop mi, wàá dẹ̀ padà.
All right, sir.
So, láti ṣe sùúrù gan.
Okay, Daddy.
Sọ pé wọ́n nìkan ló máa kó nílé.
Yes, sir.
Of course, ẹni tí ò tó ẹ ń mójútó properties dad wọn. So, I see no reason tó fi lè mójútó gbogbo iṣẹ́ mi báyìí.
All right, sir.
And of course, mi tiẹ̀ wá mọ́gbà tó wà dé Facebook addict báyìí.
Daddy, mo fi ń pass away time ni.
Òun láti limit yẹn.
All right, sir.
You understand? Okay? Join me. Káàkiri tó wà bí ní airport.
All right, sir.
Ẹ bá ẹni wọn túbọ̀ pẹ̀rẹ́ ní. Bẹ́ẹ̀ ṣe kó àwọn tí oṣù wájú kó ẹ kó wọ́n jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ wọn túbọ̀ pẹ̀rẹ́ ní. Bẹ́ẹ̀ ṣe mi rí dèdè ènìyàn kẹ́ ń lo collective náà kẹ́ ń sọ̀fọ̀ o, ọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ mi o, káàdì mo sọ̀fọ̀ o ti wọ bíi 50 plus, but see ẹ ṣe ń pe àwọn ènìyàn ní ọ̀rẹ́ ẹnu ẹ̀ nágbára Ọlọ́run àtúbọ̀ kó ẹyin jẹ pẹ́.
Àṣẹ wà. Ẹ̀yin náà wá ní kí ẹ dira yín lámùrè dáadáa, kí ẹ má yọ ọmọ ọ̀sán débi pé ọ̀já téèyàn fi ń pọ̀n yín yóò já dànù.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ tẹ́ ẹ bá ti yọ ọmọ ọ̀sán, ayé yín ó lóyin, yóò láyọ̀, kò ní burú fún bẹ́ẹ̀ mọ́ sọ.
Ẹ kókó ọ̀rọ̀ mi torí ẹ̀ wà nítorí sọfọ mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ sọfọ yẹn mọ̀ sọfọ yẹn àgbàlagbà ní wọn lọ síwájú fún ẹ lọ sẹ́yìn kẹ́ ẹ tún lọ sọ́tún kẹ́ lọ sọ́tún sọfọ ẹran wọn bá takùn wọn tọ̀ òun di ẹran nídìí o.
Ọ̀pá mi, ọ̀pá mi.
Àṣẹ, àṣẹ bá.
Ẹ̀yin ọ̀wá ní dẹrin onídìí, yóò máa ju yín ṣe ní.
Àṣẹ o, àṣẹ,
Ọlá àwọn ìyá mi Àbẹ̀ní ajímájẹ nǹkan tó léegun, àwọn ìyá mi Àbẹ̀ní tí wọ́n wo mọ́ tiwọn tí wọ́n wo láwòye, ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó rí gbà tó ó dáwó, ó dáwó, ó dáwó, tó bá nítorí
àṣẹ. Ó dìmùlẹ̀, ó dìmùlẹ̀, ó dáṣẹ, ó dáṣẹ. Kókó ọ̀rọ̀ mi torí ẹ̀ wà ní sọfọ ní onílé kẹ́ni àti onílé kejì kí wọ́n ti travel out. Wọ́n á sọfọ àgbàlagbà máa wà nàjà kórí ọmọ tuntun ẹ gbọ́dọ̀ wọ̀ o, kó má bàa wọ̀ yẹn yẹn torí ẹ̀ wà sọfọ ẹ jẹ́ ní àwọn méjèèjì.
ká wá lọ ra petrol nílé epo ni, ká wá dáná sunlé, ká kó gbogbo dúkìá kásá.
Ààrẹ ìwọ ẹsẹ̀ ìwé listing.
Ká wá sá lọ. Ẹ mọ̀ pé yìí Ìjẹ̀bú gbogbo nǹkan yín ní bí owó bí owó bí owó ní ṣe yín, èmi rò pé èrò ọkàn ẹni ni.
Ọ̀rọ̀ owó kọmíṣọ̀ fọ ká dáná sílé mi sọ náà tí travel yẹn jẹ́ ká gbìyànjú níṣẹ́ ẹ mọ̀ sọ̀fọ̀ kó nìyẹn má dé ìlú ẹ̀ náà ẹ lè gba Abẹ́òkúta wọlé.
Ẹ yóò gbàgbó ọ̀rà kọjá,
Ẹ kò lè dé Èrùwà Ìbàràpá méjèèjì ó lè cross sọ́dọ̀ ẹ sọfọ.
ẹ yóò tún gbàdúrà wáyé.
Káàdé sọ fún kásọ̀ síwájú náà ẹ má máa dáná ọ̀nàdọ̀rùn ẹ ṣákí o, Ìṣẹ́yìn òhòrò ọmọ ẹbẹ ẹbẹ dímọ̀kọ o.
Ẹ̀bẹ̀ dí mo kò sẹ́yìn orò ni ìlú ẹ̀yẹ gígì ọ̀pọ̀ èèyàn ibi ojúbú ni tó jẹnu lọ.
Kókó gọgọ sọ fún ẹ pamílẹ́rìn tó ń ti kóróde ẹ jẹ́ ká gbìyànjú àgbàlagbà rẹ wá irun funfun ètí lọ́nu iwájú ẹ àánà ká gbàdúrà ká dàgbà tó ẹ jẹ́ ká jọ àwọn méjèèjì ẹ mọ̀ sọ fọ kí dédé wọn kàn jọ ẹ tí wọ́n máa dábàá sọ fọ yòró mi yòró mi yòró mi yòró mi.
Akọrin ọba, akọrin ọba, o ti ń sọ̀rọ̀ tó dabọ̀ tẹ́lẹ̀, ó wá fẹ́ fi orin ni ó fẹ́ fi bàjẹ́ torí ń gbà kọ́kọ́ èmi ń jẹ́ òye ọ pé èní yìí lọ́kọ́ sọ̀rọ̀ ọlọ́pọlọ rí.
Yé mo fọ́ o.
Bẹ́ẹ̀ ni wọ́n wá sí nǹkan kan hàn. Ẹ ohun tó ń gbìyànjú àti sọ ni pé kí n mú Pamílẹ́rìn òun àti Kóredé kí wọ́n mojú ara wọn kí tó oge fọ̀.
Bẹ́ẹ̀ni kán máa kán jọ máa para wọn lẹ́rìn ayọ̀.
Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, wo èmi fi ń dá ọ lójú pé láàrin òní sọ́la ní kí Kóredé ó gbáradì lẹ̀, Pamílẹ́rìn yóò wọnà lé ní.
Ẹ ṣá
Bẹ́ẹ̀ ni èmi àti ẹlẹ́pọ̀ àròpọ̀ gbogbo ọ̀rọ̀ tí n bá sọ nígbọ̀.
Bàjàmíù wọ́n fi mi dá mi lójú sọfọ Pamílẹ́rìn má dọ̀dọ̀ Kóróde.
Èmi
Ẹ
lémi tó yẹ pé n ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́ báyìí kó tó má sí ń bẹ̀.
wọ́n promise mi.
Wọ́n promise yẹ.
Ẹ wò kí Kóróde wà bí kí wọ́n lè ṣe irun ẹ ṣe yìí Kóróde àkọrọ̀ ọkọ̀run ẹ.
Pamílẹ́rìn yóò pa Kóredé lẹ́rìn, yóò máa kọrin Kóredé Bello dánjá tí ó.
Ó dáwọ́.
Ó dìbò lẹ́wọ́.
Bàjàmí Bàjàmí Bàjàmí. Ṣíṣí ilẹ̀kùn wa ẹ bá ti wọlé.
Èmi ọmọ èèyàn fẹ́ ṣe ní kéèyàn bẹ́ gìjà wọlé ńlé ni.
Mítìgẹ́tì ó bá ti wọlé. Ẹ̀ dúró ní méjì méjì dán.
Wo èèyàn mẹ́ta ò ní lè dúró méjì méjì, àmọ́ èèyàn kan lè dúró méjì pẹ̀lú vet gbà báyìí.
Ẹ àfi bí ti ìfẹ́ ti bọ́dà yẹ my lover pua yóò yọ ìfẹ́ tìrì ẹ èyà òwú bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ Bàjàmí ojú máa tiẹ̀.
Ìyẹ̀wù wo ẹ̀mí ni.
Ẹ rìn ọdún mi nú o.
Mo wí bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀, torí wípé ká wí bẹ́ẹ̀, ká ṣe bẹ́ẹ̀, ká tán sọ bẹ́ẹ̀, òun ni iyì ọmọ èèyàn, iyì tèmi nínú.
Òun rèé. Gbà gbà.
Ìgbà ìwòsà.
Mẹ́ta ni ló tún fẹ̀ bó ti wà nínú.
Mẹ́ta inú tún fẹ̀ ẹ ti rìn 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 ẹ ti bá wọn gbé náà sàn ẹ gbé náà lẹ ẹ gbé náà aago 12 ẹrú. Ẹgbẹ́ ọlọ́ba awégbé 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 adíá fún ẹmúrétẹ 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 ẹfú ayọ̀ adífá fún amúrétẹ. Sá ẹhẹn ló ṣẹlẹ̀ sọfọ àìsù.
I'm fine, good afternoon.
Ẹ tún gbọ́ English ooo ọmọ ẹ ń jáde rárá ni.
Ẹ jáde Pamílẹ́rìn ẹ jáde tó bá ti wà nínú yàrá àgbàlejò láti ibẹ̀ ó di náà yàrá rẹ̀ tí ó bá wá fẹ́ ṣe ni ó kèmí àti ẹlẹ́nu ọ̀nà kákan jọ interact ara wa hi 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 ọ̀tá.
Ọmọdé ti tutù ní ewu ó tutù ní ẹkù wọn ti dùn mí nínú sorry wọn ti dùn dédé lé nínú Ọlọ́run àdú ẹ nínú.
Àṣẹ wà.
Ọmọdé tutù àyè ẹ olórí oko ń bẹ̀ lé.
Ọ wà nílé.
Ẹ you are welcome, come in, come in. Ẹ̀yin wọn ẹ má dó sí. Ẹ̀yà Adéǹdélé Adéǹdélé.
Ọpẹ́ Ìjẹ̀bú Adéǹdélé ọ̀nà Ògúnṣà Adéǹdélé ọmọ ilẹ̀ jẹ́ ọ̀pọ̀.
Ẹ wọ ẹ jókòó ẹ jókòó ẹ kún ẹ jókòó sẹ ẹ wò ẹ fọkàn ẹ balẹ̀ ẹ wò fílà tó mú ilé nu ẹ wà dédé nu ẹ bá má ṣe jíjẹ mímú kẹ ó kéré ńlá ẹ kọ fún mi níbí 2 seconds ṣe gbọ́. Ẹ gbọ́ ọmọ rẹ calm down dídí náà gentle down so beautiful.
It is very gentility and bastard. Oh, gentility is a disease.
Daddy Jamiu, are you sure I'm safe here?
No, you are safe. You are safe like a safe downfall. Kò sí wàhálà fọmọ náà. Ìwọ fọkàn balẹ̀. Ó rí i pé wọ́n gan ọwọ́ náà ilé yìí láti bí ilé wa ṣe sọmọ́ra wọn tó wà yín. Bàbá ti rí mi lẹ́yìn fọkàn balẹ̀. Be calm.
Akẹ́ máa bọ́ máa bọ̀ sẹ́.
Be mature.
Gẹ́gẹ́. What a surprise.
Wow. Hi.
Hello.
How are you? Ìjẹ̀bú.
Ẹ̀gbọ́n, àwa là ó fẹ̀yìn múra alákìrà. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Hi, hello. Kò sí wàhálà Kóredé, kò sí. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní wípé Kóredé má wàá jẹ ọpẹ́ o, n ò fún ọ ju wákàtí 2 lọ, wákàtí 2 péré ọgbọ́n.
Náà jọ 1 hour 1 hour péré o. Péré péré fọkàn rẹ balẹ̀. Wo ẹ relax.
Mo wà lẹ́nu ọ̀nà èmi àti Ìjẹ̀bú, wọ́n máa gbọ́rọ̀ Olúwa ọgbọ́n kò sí wàhálà.
Relax,
relax. Kóredé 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 díẹ̀ díẹ̀ o díẹ̀ díẹ̀.
Bàbá Jamiu ẹ ṣé o. So, can you tell me what you care for?
Fún wa nífẹ̀ẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́. Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro náà lánìdó.
But you said Oníkùnrin pa mí, I'm not feeling somehow.
Oh.
Like I'm tipsy.
No. This is just ordinary wine, kò ní alcohol.
I need to go now.
Just hold on. There is something I want to tell you. Do you know that I really love you?
You love me?
Yes.
No.
Why?
Mọ́mì mi máa ń sọ fún mi wípé ìfẹ́ ló burú jù. Ìfẹ́ ò dáa rárá.
Stop saying that. Ìfẹ́ náà fi dálé ayé. Then, do you know that I really love you, baby?
You just kissed me.
Yes, I did.
I need to go now.
You know what? Let's go to my room, baby.
No.
No, don't worry, you're safe. Kò sí nǹkan tó máa ṣe. Just have believe in me. Do you know that?
No, stop. No.
Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ dùn joyin lọ, ìfẹ́ tútù bí àdàbà bí àdàbà.
Baba Jamiu. Baba Jamiu. Látàárọ̀, èèyàn dẹ̀ ń pè yẹn down.
Má bínú. Sórí ẹ ń tètè gbóhùn ẹ dáadáa ni. Nígbà tí mo gbọ́ náà lèmi náà ń sáré bọ̀. Ẹ tí ò sí.
Ó dà pé I'm feeling sick. Mi ò yá. Tó bá dìrọ̀lẹ́, ẹ máa gbé mi lọ sí hospital.
Ó ní Simpson láti bíi 2 weeks. Kó má lọ jẹ́ wípé ẹ̀fọn jẹ ọ́ àbí òòrùn pa ọ́ níbì kan ló lè fa bàtí yẹn lára. Kò sí wàhálà.
Ẹ̀yìn bó bá ti dọjọ́rọ̀, n ó gbé ọ lọ ilé ìwòsàn. Ó gbọ́.
Oh.
Pamílẹ̀, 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 ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Pamílẹ̀, ṣe má tán. Eléyìí tó wà lára rẹ̀ kì í ṣe bá o ti lóyún.
Eh?
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Mo ti lóyún.
O ti lóyún.
Like, you mean I'm pregnant?
You are pregnant.
Brother Jamiu, are you serious? I'm pregnant.
Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe you are pregnant? Ah!
Mommy!
Alákòóbá ni ọ́.
My mommy will kill me.
Ah! Ah! Èmi náà ti rugi oyin, mo ti dárìn. Yé! Mo ti dárìn, mo ṣàṣe bó mo ṣàṣe.
What am I going to do?
Ah! Níbo ló ti royún?
See,
It's a pregnancy.
you cool.
Erin, kí ló ṣe tó ń look dull báyìí? Kí ló dé tí o feel happy? What's happening?
Korede, I'm in trouble.
Trouble? What trouble?
I'm pregnant.
You what?
I'm pregnant.
Come on, baby. Don't worry. You know you're pregnant. I love you for that. Stop, stop. What's wrong with you?
I said I'm in trouble.
You know, I love you.
Why are you so excited? Come on, mummy mi máa pa mí tó bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Má worry, I'll take responsibility of everything.
This is not a matter of responsibility or not. Mummy mi máa pa mí. See, I just need to go.
No, just calm down, baby. Just calm down. Don't worry, everything will be fine. Ma.
Leave me, I need to go.
Yeah.
Mommy.
Daughter, wọ́n mọ̀ ṣubú ṣáàjà lọlé.
Mommy, Mommy, please, let me. I can explain.
I know you can explain. You will explain to me when we get home, abi.
Mommy.
Ah, don't. Calm down. Take it easy. One step at a time. Tá bá délé, a máa ṣàlàyé fúnra wa nítùbí nùbí, àbí? Wàá ṣàlàyé fún mi bó ṣe fẹ́ bà ayé mi jẹ́. Bó ṣe fẹ́.
Mom.
Ah! Ìwọ. Ìwọ.
Mommy.
Ìwọ.
Mommy.
Pamílẹ́rìn.
Mom.
Ó yá, wọlé.
Okay, Mom.
Wọlé.
Mommy.
Ha! Ìwọ ọmọ yìí.
Mom.
That will blow your mind.
Open the gate for me.
Good afternoon, madam. What can I do for you?
What can you do for me?
Yes.
Mo ní mo fẹ́ rí ẹni tó nílé yìí.
Kí lẹ wá fún gan-an kí wọ́n wá ṣe ẹjọ́? Do you have an appointment with him?
Òyìnbó wèrè wo lélẹ́yìn sọ yìí? I said you open the gate for me.
I cannot open the gate, sir. I cannot open it. I will office ọ̀dọ̀ mi and I have audacity and authority láti ṣe irun ìbáwùn mi.
Gbàdúrà sọ pẹ̀lú òyìnbó òṣì tó ń sọ. Can you speak English?
I can speak English.
Get away from here!
What is the definition of?
Open the gate for me!
I cannot open the gate for you. Do you have any appointment with them?
Ìjẹ̀bú.
Sir, Chairman.
Aláwhayin. Ṣé mo jẹyàn lówó ni?
Àwọn ọ̀rẹ́ pariwo látẹ̀kọ́. Wọ́n pariwo ọ̀fẹ́ rí ẹ. Mi dẹ́ sọ fún ọ ní appointment.
Nígbà tí mi ò jẹyàn lówó, jẹ́ kó wọlé náà, kó sọ tẹnu wọn.
Wọ́n jẹ gbèsè.
Silly idiot.
What an insult. You can go in.
Ẹ káàsán.
Ẹ káàsán, woman.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kìlọ̀ fún ọmọ àbí ìpàbẹ́tẹ̀ bí. Warn your son against my daughter. I do not want to see them together. Àbí kí ni gbogbo rubbish iná? Please do not underestimate me as a woman because hey, màá rán ọmọ yìí lọ síbi tí kò fẹ́ lọ o. Please warn your son.
Thank you. Ṣé ohun tẹ bá wá nìyẹn?
Yes.
Lẹ ṣe ń pariwo bí ajá dìgbòlugi nínú ọgbà mi.
Nǹkan tẹ̀yin náà máa sọ náà nìyẹn.
Mi ò mọ̀ pé irú èèyàn báyìí nìyí. Èèyàn mọ̀ pé yín, mi ò mọ̀ pé animal ẹ̀yin náà. Please get out of this compound.
Oh, that's what you're gonna say, àbí? Nǹkan tẹ́ máa sọ nìyẹn. Okay, mo ti sọ tèmi. I have said my bit. Warn your son.
It's time for you to leave.
Get out!
Ẹ àwọn lọ, ẹ àwọn lọ kó ṣe ọmọ aṣọ́kùn ẹ.
Get off!
Ẹ jọ ẹ lọ jáde.
Idiot!
I will shock you. It's time for you to leave. That is what I'm saying. You are not permitted to come in. Fẹ́mi máa ṣe kákàkiri ni ẹ̀.
Ẹ̀yin méjèèjì ẹ gbà.
Àwọn landlord rẹ̀ fà. No, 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 rent ilé fún ọ̀nà ilé níbẹ̀.
Ẹ ṣẹ́wọ̀n. Àwọn nǹkan kan wà sà, bóyá I will call the company to give me that machine tó máa ń shock àwọn èèyàn. Kí máa shock wọn, anybody rẹ̀ bá ti wà kán máa rúdùn bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n shock wọn.
Má bínú jàre, ò jẹ̀bi. And mo fẹ́ béèrè nǹkan kan. Ibo ló ti mọ woman yìí rí?
Rárá, mi mọ̀ bọ́ tí mo mọ̀ sọ fún náírà àwọn sílé màmá àwọn rè máa ń lo LS ìgbà mìíràn lè gbé POS wá nítorí sọ fún ìgbà mìíràn wọ́n máa ń ṣiṣẹ́ olóṣù, ẹ má jẹ́ kí n sọ síta. Bẹ́ẹ̀ni.
Lọ ti gate.
Yes sir. Akíniwálé Àgápè máa sọ pé kí wọ́n máa ṣe security ibi tí mi ní ṣe.
Èmi ọmọ àbí ìpàbẹ́. Irú rubbish wo nìyẹn?
Daddy, I'm very sorry for the embarrassment. I'm very sorry, sir.
You are sorry.
Yes, sir.
Sorry for what? Àbí òótọ́ ni pé o mọ obìnrin yẹn?
Yes, Daddy, very well.
O mọ̀?
Ben, sir.
Very well.
Ben, sir.
So, ó túmọ̀ sí wípé òun go out pẹ̀lú ọmọ woman yẹn.
Ben, sir. As a matter of fact, Daddy, ọmọ yẹn lóyún fún mi, sir.
Ó ṣe what?
Oyún, oyún.
Ó lóyún fún ẹ?
Ben, sir.
Kí ló dé tó ń bo fún tó ń hide ẹ̀ fún mi tó jẹ́ ń gbọ́ látijọ́ yìí?
I'm sorry, sir.
Oh, my good God. Àjẹbí woman yìí náà.
I'm sorry, sir.
Àti jẹ̀bi ẹ̀.
Bàbá, ní kò possible.
I just have to do this.
My daughter will not have the effrontery to leave this vicinity to go to another man.
Ah, mo pariwo sálẹ̀ yẹn.
Kò possible, ọmọ mi ò ní ṣe. Ọmọ mi ò ní ṣe. Ó láti jẹ́ pé cooperation yín àti owó yín máa wà ńbẹ̀.
Ẹ dákun, ṣé èmi náà lè sọ sí ọ?
Mo fẹ́ kẹ́ sọ ni, explain yourself please.
Ẹ yẹ rí ìfẹ́ kan tẹ́lẹ̀ bí ẹ fẹ́ lẹ́mọ̀ọ́sọ èmi sọ lèmi ń sọ. Èmi yẹn kọjá ẹnu ọ̀nà ẹ̀yà yín. N tí ọba wa mú mi jáde ni a jẹ́ pé mo lọ sílé tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, mo lọ bá Jẹ̀bú sọ̀rọ̀, àbí kí Jẹ̀bú ní ọ wá sí ẹnu ọ̀nà wa ń bìbà kájọ sọ̀rọ̀.
God, forgive me. Mo jẹ́ kóyún tètè wálé tí bá ti lògùn yìí.
Ṣé rí ẹ̀yìn pamílẹ́rìn kìí ṣàdédé fò jáde, kò sí bó ṣe lè kú ọ̀nà léyìí tèmi ò ní mọ̀, èbí yóò gbẹnu ọ̀nà yìí kọjá. Ẹ̀hún tó bá sì mú tó yẹ jáde, àjẹgbó lọ ra recharge pad àbí ẹ̀yìn kọ́ lọ ra ẹlẹ́rìn dòdò ń ta ìrìn òjú bẹ́ẹ̀.
Ọmọ mi ò kí mú ẹlẹ́rìn dòdò. Yeah, and then Richard. Ah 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 ah, kí ló tún ṣẹlẹ̀ o? Kí ló tún rí gbà o?
Ẹ take it easy.
You have walked me out of your house. So what are you looking for again? What is the problem? Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
No, kò sí problem. Mo kàn need láti wá apologize lọ́dọ̀ yín ni. Because èmi ò kúkú mọ anything tó ń lọ láàárín ọmọ mi and your daughter until ìgbà tí mo wọlé ló ṣe explain many things fún mi. I am so sorry, madam. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá apologize. Mi ò wá mọ̀ pé ilé kejì ilé wa náà ni ẹ̀yin náà ń gbé. Ilé tí ń rè, ilé tí wá rèé. Ẹ ká pé mo mọ̀ ní mi ò ní embarrass yín tó bẹ́ẹ̀ yẹn.
Yes, mo ti gba explanation yín, mo dẹ̀ ti gba apology yín, but listen and listen good. I don't care bóyá kódà ká máa gbé in the same building. I don't care. I don't meddle with people. I mind my business. Mi ò ní ọ̀rẹ́. I don't want to know anything about love or relationship. I do not want. I insist, ẹ jọ̀ọ́ sir, I insist, do not let this boy have anything to do with my daughter. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, please, I am a peace-loving person. Mi ò kí ń fa wàhálà and I keep to myself. Uncle, what is the problem?
There is one more thing tó important.
No more, no more. Kí ló ṣẹlẹ̀ now? Kí ló ṣẹlẹ̀ now? Please take your son and go.
But Baba Jamiu, ẹ mọ̀ better.
Ẹ èmi ṣe kí ni? Èmi ọmọ àmọ́ bẹ́tà, èmi ọmọ ju bẹ́tà life lọ́nà ayé mi, ọmọ nírógun àkóbá àdábà ń gbé ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ́
Ihun tí mi tiẹ̀ ń sọ ni wípé
Ẹ wo, ẹ wo, Baba Jamiu, Baba Jamiu, Baba Jamiu, okay, ẹ̀yin lẹ mọ̀ better, ẹ̀yin lẹ mọ̀ best. If these people do not leave my compound this minute, ẹ̀wọ̀n lẹ máa kú sí.
madam, ẹ bá ní sùúrù kí n ṣe.
I said leave my house! Get out!
Nǹkan kan wà tí mo fẹ́ ṣàlàyé fún wọn.
ẹ wo ẹ̀yin náà láṣẹ ju ọ̀pọ̀.
Ọ̀rọ̀ ti kọjá, ọ̀rọ̀ mi wà.
Fún wa nífẹ̀ẹ́
Mommy!
tó láti
Yeah, oh no.
tó yàtọ̀ sínú
Bàbá Yàrí, Bàbá Yàrí, kí ló ṣẹlẹ̀? Kí ló Bàbá Jamiu? Kí ló dé?
ìṣòro ló
Sọ́rí.
ìfẹ́ òkè wá.
What's the problem? Kí ló dé? Sọ̀rọ̀.
I was pregnant.
Kí ló dé? Ọkọ mi ṣàánú mi. Bàbá Jamiu!
Lókè wá.
What is this?
9, mommy.
What is this?
6.
That's life. Ọkọ mi, lóòótọ́ ni nǹkan tó kọjú sí ẹnìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé gbogbo nǹkan tí bàbá Jamiu sọ fún ẹ pátápátá òótọ́ ni. Nítorí pé ìṣẹ̀dá tí èmi gbé wáyé ó yàtọ̀ tí èyí tí wọ́n gbé wáyé. I discovered that I've made a lot of mistakes as a mother. I almost ruined your future. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó bá ní kò bàjẹ́, kò tiẹ̀ bá. Sweetheart, I love you very, very much. And I don't want you to ever try what you did again.
Mommy.
Because anything tó bá fẹ́ ṣe báyìí, make sure you tell me, please.
So, Mommy, you love me.
Yes.
But
Shh. I understand you perfectly. Like I said earlier, mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe as a mother. And I've learned from it. I know that I've been too hard on you. I've been too harsh on you. Mi ò jẹ́ kó lè express ara ẹ, o ti páyà mi jù. And I ought not to be like that. I ought to mentor you with love. I'm sorry. Mo dẹ̀ promise ẹ wípé mo máa ṣe àtúnṣe. I want you to see me as your friend. Not just your friend, your best friend that you can tell anything to.
Okay, Mommy.
Promise me you'll be like that.
Okay, Mommy. I'm very, very sorry. I'm so sorry. Tí mo jẹ́ kẹ́ pass through gbogbo stress yẹn.
Fún wa nífẹ̀ẹ́
I'm sorry, Mom. I love you, Mommy.
látòkè wá
I love you so much.
tó yàtọ̀ nínú ìfẹ́.
Okay, now tell me. I want to ask you a question. I'm so thankful to God.
Ìfẹ́ tó fà lẹ́rọ̀ ìṣòro ló
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé oyún tẹ́ tiẹ̀ ṣe kò bà womb ẹ jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ orí mi.
ìfẹ́ látòkè wá.
Àmọ́, do you love that boy? Korede. Talk to me.
Yes, Mommy.
That's my girl.
Ah, bẹ́ẹ̀ màlá bí ní ọ̀rẹ́. Ṣáà máa bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. First call tí máa gbọ́ báyìí ni pé òun nípa ọmọ yẹn ti kú. Òun ló fà á tèmi náà ṣe ya sáré pé tó gbà mí o ọ̀rẹ́, ibo là á bá kọ̀rọ̀ yàrá já sí. Òun ló fà á. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ kò kú mọ́, òkú mọ́, ara kò kú mọ́ ti balẹ̀. Ó tiẹ̀ ti wà pa. Ó ti wà pa. Ìyá yẹn ló fa gbogbo wàhálà tó délẹ̀ yìí. Ẹ̀hún tèmi kàn rí lára obìnrin yẹn ò ju wípé ó ti hash mọ́mọ́ yẹn jù. Ṣé mo kókókó ló mú gbogbo nǹkan ẹ̀? Èmi dẹ̀ rò pé òde ìsín màmá máa rí ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ bí àbúrò ẹ̀ ni, ọmọ náà rí ìyá bí ẹ̀gbọ́n ẹ̀, so wọ́n á lè jọ máa bára wọn jíròrò. Mi ò rò pé tìyá yẹn rí bẹ́ẹ̀. Ọwọ́ líle tó ti fi mọ́mọ́ yẹn pọ̀ díẹ̀. No, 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 ìyẹn ọkàn wà. And more so, ó dà ń parọ́ òun náà ti balẹ̀. Ara ìyá yẹn náà ó ti realize mistake ẹ̀. Òun náà gbà pé mistake ni. Fífẹ́ mi ò wá lè sọ o bóyá òun àtọmọ mi máa padà fẹ́ra wọn àbọ̀n fẹ́ra wọn o, ìyẹn wà lọ́wọ́ Ọlọ́run. Èmi ò dẹ̀ tún mọ ohun tí ìyá ìyàwó ẹ̀ dẹ̀ tún lè sọ nísìn, àmọ́ tí mo mọ̀ ní pé ara ẹ̀ ti balẹ̀. Adé dúpẹ́ Ọlọ́run máa jẹ́ káà náà borúkọ burúkú o. Ó ṣeun ọ̀rẹ́, má bínú sí mi.
Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ dùn joyin lọ, ìfẹ́ tútù bí àdàbà bí àdàbà bí àdàbà. Love cool o, love is beautiful, love is calm o, oh, Like a quiet storm, wey fit blow your mind, oh. So make you no mind, oh. The story wey Lamori dey talk about love. The story wey Lagbaja dey talk about love, oh. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìrìn àjò ìfẹ́ ìrírí ni. Ìfẹ́ lè kọjú sí Táyé kó kẹ̀yìn sí Kẹ́hìndé. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Love is like a quiet storm wey fit blow your mind.